Praise the Lord. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àwa bàbá àti ìyá, ẹ̀gbọ́n àti àbúrò tí a wà ní ìpéjọpọ̀ yìí.
Once again, I greet every one of us that is here, the brother and sister that are here in this gathering.
Mo gbàgbọ́ pé a péjọpọ̀ sí yìí láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún arákùnrin wa Òdúkọ̀yà Johnson Olúwagbénga.
And believe that we are here in gathering of giving the last respect to our brother, Mr. Gbenga Odukoya Johnson.
Ìkejì ni wípé a tún péjọpọ̀ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti láti bọ̀wọ̀ fún Ọlọ́run tó dá gbogbo wa sáyé.
The second reason why we are here today is to we are gathered here to give honor to God who created every one of us.
Torí náà, a fẹ́ gbára wa ní ìyànjú ráńpẹ́ láti inú ọ̀rọ̀ Ọlọ́run.
So we want to encourage ourselves from the word of God in this short excitation.
Bàbá mímọ́, a gbé ọ ga, Olúwa gbọpẹ́ wa.
Amen.
A lọ sínú ọ̀rọ̀ rẹ báyìí, Olúwa bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ jó di yíyé fún wa.
Amen.
Ọ̀rọ̀ rẹ nígbà tó bá bá wa wí, má jẹ́ àwa rùn kì.
Amen.
Oore ọ̀fẹ́ láti gba ọ̀rọ̀ náà fún ìṣerere wa, lórúkọ Jésù, Olúwa gbé wọ̀ wá.
Amen.
A dúpẹ́ torí kò ti ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. So inú ìwé Jóòbù tí wọ́n kà fún wa,
In the book of Job that was read to us,
mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ìbéèrè ńlá.
The great question.
Jóòbù jẹ́ àwọn olóyìnbó pè ní patriarch ní inú àwọn àgbà Bíbélì.
Job jẹ́ akọni nínú àwọn àgbà Bíbélì.
Torí ìwádìí jẹ́ kó yé wa pé ìwé Jóòbù ní ìwé àkọ́kọ́ tí a kọ nínú Bíbélì.
In fact, research made us to understand that the book of Job is the first book that was written in the Bible.
Jóòbù sì jẹ́ ẹni tó ní ọrọ̀ jù ní ìgbà ayé rẹ̀.
Job was the richest man in his own generation.
Ọ̀kan nínú ohun kan tí a sì máa gbà pẹ̀lú mi ni wípé ọrọ̀ máa ń tẹ̀lé ọgbọ́n.
And what you all accept with me is that wealth comes with wisdom.
Follows wisdom.
Follows wisdom.
So Jóòbù jẹ́ ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n nígbà ayé. Àwọn ọ̀rẹ́ ẹ̀ bákan náà, wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n.
Job was one of the wise men, Philosophers, and his friends too were such calibers.
Philosophers. So àkọsílẹ̀ tí a kà yìí, ó jẹ́ ìfìọ̀rọ̀wé ọ̀rọ̀ láàrin Jóòbù àti àwọn ọ̀rẹ́ rẹ̀.
This Bible passage that we read is a conversation that occurred between Job and his friends.
So Jóòbù wá fún wa ní summary ìgbé ayé ènìyàn.
Job now gave us the àkótán àwọn the life history of man.
Ó ní ènìyàn tí a bí nípa obìnrin,
That a man born of a woman
ọlọ́jọ́ díẹ̀ ni.
is of a short days.
Praise the Lord.
Hallelujah.
Ọlọ́jọ́ mélòó ló pé?
It's of a few days.
Ẹni tí ó pẹ́ jù láyé nínú ìtàn Bíbélì tí a kà,
The oldest man in the history of Bible that we read,
ó ní ó lò 969 years.
And he spent 969 years.
Ẹ jẹ́ á imagine pé àwọn èèyàn ṣì máa ń pẹ́ tó bẹ́ẹ̀ láyé òde òní.
Just imagine that we still have people who can live that long of 969 years.
Ṣùgbọ́n Bíbélì náà wá jẹ́ kó yé wa wípé
But the Bible made us to also understand that that 1,000 years
1,000 ọdún, ó ní ìṣọ́ alẹ́ ni níwájú Olúwa.
is just a night before the Lord.
Watch night.
A watch night before the Lord.
Kí ni ìṣọ́ alẹ́?
What is a watch night?
Láti aago 4 sí aago 7 ìrọ̀lẹ́.
That is from 4 p.m. to 7 p.m. in the evening.
Ìyẹn túmọ̀ sí pé nípa calculation Ọlọ́run,
That is to say that in God's own calculation,
kò sí ẹ̀dá ènìyàn látìgbà tí a ti dálé ayé tí ó ti lo 3 hours níwájú Ọlọ́run.
That is, there's no man on earth that has ever spent 3 hours before the presence of God.
Mẹ̀túsélà ló fẹ́ súnmọ́, ṣùgbọ́n kò parí 1,000.
Methuselah was the closest person, but he couldn't achieve that 3 hours here
Torí pé Ọlọ́run jẹ́ ayérayé.
because God is everlasting.
Praise the Lord.
Hallelujah.
Àwọn onímọ̀ ìjìnlẹ̀, Scientists.
Philosophers and researchers, scientists,
ó jẹ́ kó yé wa wípé ayé tí a wà yìí, ó ti ju 6,000 ọdún lọ.
They made us to understand that the earth that we dwell in has exceeded more than 6,000 years.
Torí pé Ádámù, ìgbà tọ́lọ́run dá sí ìsìn is 6,000 years ago.
That the time that God created Adam till this minute that we are is 6,000 years.
Ṣùgbọ́n àwọn carbon dating, àwọn àpáta, èyí tẹ́ bá lọ sáwọn ìlú òkè yẹn, máa rí àwọn àpáta. Ó ní àwọn àwọn nǹkan tó lè test nínú àpáta yẹn láti lè mọ iye ìgbà tó ti wà.
Archaeology.
Tí wọ́n wá rí pé ọ̀pọ̀lọpọ̀ àpáta, ó ti pé 13,000 years. Ádámù fúnra rẹ̀ kẹ̀dẹ̀ rí 6,000 years ni.
Then the researchers, archaeologists began to make their research on stones and some rocks. They discovered that some of these rocks have spent over 13 years, but Adam that God created in his own image has only spent 6,000 years.
Ẹ wá wò láti ìgbà tọ́lọ́run ti dá Ádámù, ẹ wo iye èèyàn tó ti kú láyé.
Now imagine the number of people that have died after the creation of Adam.
So àwọn philosopher Jóòbù àtàwọn ọ̀rẹ́ ẹ̀ yìí, wọ́n wá sọ̀rọ̀ ìjìnlẹ̀ nípa àwa ènìyàn.
And Job and his own friends, philosopher friends, they were now talking deep into the life of man.
Wọ́n ní ènìyàn tí a ti pasẹ̀ obìnrin bí,
That a man that is born of a woman is a man of a few days.
ọlọ́jọ́ díẹ̀ ni. Ó túmọ̀ sí pé ṣé àwọn èèyàn kan wà tí ẹ pé obìnrin kan ló bí wọn ni, àbí wọn ń ṣe ènìyàn tí obìnrin bí?
Is it possible that there are some people that were not born of women and they were all human beings, are also women beings?
Àwọn kan tẹ́ pé obìnrin ló bí wọn ṣùgbọ́n wọn ń ṣe ènìyàn, ṣó possible kí a rí àwọn èèyàn bẹ́ẹ̀ ni?
Or is it possible for us to see those that were born of women but they are not human beings?
Ìtàn Yorùbá gan jẹ́ ká mọ̀ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ wà.
Yeah, history of Yoruba history even made us to understand that there are some people like that.
Torí pé ọ̀kan nínú kan tá a fi ń dé ènìyàn tá a ti pasẹ̀ obìnrin bí ni wípé ó máa kú lọ́jọ́ kan.
One of those significant points about a man that is born out of a woman is that he must die one day.
Praise the Lord.
Hallelujah.
Ah, ah, praise the Lord.
Ẹ yin Olúwa lógo.
Ṣùgbọ́n ìtàn Yorùbá jẹ́ kó yé wa pé Ṣàngó ò kú.
But the history of Yoruba made us to understand that Shango did not die.
Ó wọlẹ̀ láàyè ni.
That he was swallowed by the earth, life.
Praise the Lord.
Hallelujah.
Ṣùgbọ́n ẹ jẹ́ á fi ibẹ̀ yẹn sílẹ̀.
But let's ignore that side.
Ó ní ènìyàn tí a ti pasẹ̀ obìnrin bí,
That a man that is born of a woman is a man of a few days.
ọlọ́jọ́ díẹ̀ ni. 100 years, ọjọ́ díẹ̀ ni.
Few 100 years is tantamount to few days.
Ní English, wọ́n kọ́ wa ní kankan ní what's an opposite.
In English, wọ́n kọ́ wa ní pé nǹkan ipá kejì, ìdàkejì.
So tí díẹ̀ bá wà, kí ni ìdàkejì díẹ̀ náà? Ó túmọ̀ sí pé nígbà tí èèyàn bá lo díẹ̀ láyé yìí, ó máa lọ lo púpọ̀ ní ibì kan.
That is to tell us that the opposite of few is many. That is to say that if man has spent few days on earth, that means there's another place he wants to go and spend a longer days or years.
A máa padà sí láti mọ ibi tí àwọn èèyàn tó ń kú yìí, ibo ló ti lọ ń lo ibi púpọ̀ tó kù.
Then we now begin to delve into the fact that those people that are dying, where are they spending the rest of the much of their days to come?
Ìgbà tí àwọn ọ̀jọ̀gbọ́n ìtún máa tẹ̀síwájú, ó tún wá ní ó tún wá kún fún ìpọ́njú.
Ah, they now said that the researcher now discovered that it's full of a lot of troubles.
Praise the Lord.
Hallelujah.
Ó ní ènìyàn ọjọ́ díẹ̀ ló ní, inú ọjọ́ díẹ̀ yẹn ìpọ́njú tún wà ńbẹ̀.
They are saying this man is born for a few days, but in these few days, he has a lot of troubles to battle with.
Mo fẹ́ sọ òótọ́ kan fún wa.
I want to tell us one truth.
Eré mẹ́rin ni èèyàn máa ń sá.
Man will run four races.
Ó dẹ̀ máa sá tó máa fi gbẹ́mìí mì.
And he will run those races till he dies, till he give his last breath.
Àkọ́kọ́ eré ni gbogbo wa sá wáyé.
Every one of us ran to this earth.
Praise the Lord.
Hallelujah.
Eré ni gbogbo wa ṣe kí ni?
We all ran to this earth.
Torí pé a gbé first la ṣe wálé ayé.
Because we came forth, that's why we were able to come to this world.
Ohun tí biology kọ́ wa nìyẹn pé àtọ̀ bàbá wa tí bàbá àtìyá bá ń ṣeré, ọ ní millions àtọ̀ ló máa ń jáde, ṣùgbọ́n èmi àti yín amọ̀ eré ságàn wa gbé first la ṣe wálé ayé lẹ́nu.
It is said the biological researcher said that when man and woman have intercourse, the sperm breathe out millions of sperm over. So out of it, the first one, the fastest of it is what materialized to become human being.
Eré kejì tí ènìyàn ń sá ni eré àti dìde láyé.
The second race that man run is how to become something relevant in this world.
Àwọn ìpọ́njú tí ènìyàn ń là kọjá nìyẹn o.
Those are the challenges that men pass through on earth.
Inú oyún gan ọmọ ò ní sinmi.
Even inside your mother's womb, the children does not have peace.
Àbí sọ́mọ ní sinmi?
Do they have rest of mind?
Á yí báyìí.
He will turn like this.
Á tún yí báyìí.
He will turn like this.
Tó bá nínú bá bí, á fún ìyá lẹ́sẹ̀.
If he's even angry, he will stick the mother inside the tummy.
Tẹ́ bá bí kò, the first 3 months, 6 months ọmọdé máa ń lò, ìṣòro ló fi ń ṣe torí kò gba anybody gbọ́, á máa wò pé ṣóun save nígbà á lajú kalẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
The first 3 months of giving birth to a baby, they have vigil because they are watching. They don't know you very well. They don't trust you.
Tó bá ní pé òkè ẹ̀ ń pẹ́ tòun, á wá máa sọ pé ẹ̀ kò séwu.
When you now see that you show them pampering and love and petting, they now begin to sleep and say, "Okay, look at me."
Ṣùgbọ́n kò tún sí sinmi.
Despite that, there's no peace.
A máa da léwu, á máa ṣe gbogbo ẹ̀.
As they are growing, they begin to scatter the whole house.
Ẹ tó máa ní òun náà ti wọ kindergarten.
Before you know, they say that child is in kindergarten.
Ó ń sáré àti gòkè láyé.
He is running a race to become something in life.
Tó bá tún wá gòkè láyé, á tún promote sí eré kẹta.
When he now rise to that position, you now promote to the third race.
Eré àtijọba.
The race to reign.
Ẹ rí pé lọ́pọ̀ ìgbà á bíra wa pé àwọn òṣèlú tó ń kówó jẹ, kí ló tún wá gan?
Then sometimes, most of us, we begin to ask ourselves that these politicians that are embezzling our money, what else are they looking for after all the wealth?
Ìgbà kan lórí pé àwọn kan tún lọ ń kó yìí jẹ́ news kan jáde yẹta ní Emefiele 750 Tẹ̀ duplex. Mo wò pé ìwé ṣé èèyàn ní bọ̀bọ̀ yìí.
There was another, of recent we heard that the former CBN governor was he has 750 duplexes. At the beginning, was this a human being?
Ó kàn ń bu owó yẹn bí omi ni.
He's just packing the water. He's just packing the money like water.
Wọ́n ṣe gbogbo nǹkan tó gbà nìyẹn, wọ́n sì ń gbà díẹ̀ díẹ̀ ni o.
That's not all what has been recovered from him. They are still recovering things from him.
Eré àtijọba láyé.
The race to reign on earth.
Àwa 2025.
To rule.
Àgbọ̀ràn pa 2027.
We are still in 2025. We are already hearing the noise and voice of 2020 preparation Because everybody wants to hold their territory.
Torí pé everybody fẹ́ jọba láyé. Eré ìkẹyìn, that's why ẹlòmíì ó fẹ́ wọlé ní àní mò ń bọ̀, mo fẹ́ sáré wọlé. Òótọ́ dẹ̀ ni, à ń sáré láyé ni.
Some people say we are just here, we are talking. Say, "Please just give me few minutes. I just want to quickly run and pick something." Truly, he's running to pick something.
Eré ìkẹyìn tí ọ̀pọ̀lọpọ̀ wá fi àkíyèsí òun ni eré àti sinmi.
The last race, which is the most important that man has paid little or no relevance to, is the race to rest.
Àwọn Yorùbá ní ọjọ́ ikú lọ́jọ́ ìsinmi. Dictionary wo ló fún wọn definition yẹn?
The Yorùbá adage says that the day you die, that's the day you rest. Where did they get their own autonomy from the dictionary?
Ó pín oríṣiríṣi.
It's of different faces.
Praise the Lord.
Hallelujah.
Àwọn ọ̀jọ̀gbọ́n yìí ń bára wọn sọ̀rọ̀ pé èèyàn, wọ́n analyse èèyàn fún wa.
These philosophers, they analyze men to us.
Bóyá ká tiẹ̀ kọ́kọ́ béèrè, tá tiẹ̀ ní èèyàn gan-an?
Who is man?
Ẹ gbọ́ mi, nǹkan tí à ń sọ yìí, mo gbàgbọ́ pé òun ló ṣe pàtàkì jù, tó pọ̀ Ọlọ́run ló ń bá gbogbo wa sọ̀rọ̀ ní ìṣẹ́jú yìí.
What I'm speaking now is the most important thing because what I'm saying right now is God that is speaking to you all.
Nǹkan mẹ́ta la fi máa dá ènìyàn mọ̀.
Three things will make you identify who a man is.
Ìwé Genesis orí 7 ẹsẹ̀ 7.
Genesis chapter 2 verse 7.
Ó ní Ọlọ́run sì mú ènìyàn láti inú erùpẹ̀ ilẹ̀ wá.
And God created man out of the dust.
Ẹni tó bá ní ara yìí, àmì àkọ́kọ́ ta mímọ̀ pé èèyàn lélẹ̀.
Formed man from dust. This is the first sign to know that this is a man.
Ó ní ó sì mí èémí ìyè sínú rẹ̀.
And he breathed the breath of life into him.
Èémí tó ń bẹnu àwọn ló jẹ́ ká tẹ́mi yẹn bá ti jáde, èèyàn á ṣubú.
Immediately that breath is out of man, man will fall.
Ó ní ènìyàn sì di ọkàn alààyè.
And man became a living soul.
Ó ní ọkàn.
He has a soul.
Nǹkan mẹ́ta ta fi ń dá ènìyàn mọ̀
Those are the three things that makes you know who a man is.
Nígbà tí ikú bá ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan?
When death happens, what actually happens?
Solomon, ẹni tó gbọ́n jù láyé, ó ṣàlàyé fún wa.
Solomon, the wisest man on earth, he explained to us in the book of Ecclesiastes chapter 12 and verse 5.
Ìwé Oníwàásù orí 12 ẹsẹ̀ 5. Ó ní ẹ̀mí ta fi ń mì yìí. Ẹlòmíràn ní tó mẹ́ni tí mo jẹ́ níta ni ẹ́.
He said, some people say, "Do you know who you are talking to?
Erùpẹ̀ ni ẹ́ sà.
Who are you? You are dust."
Ọjọ́ tọ́lọ́ bá gbè mí yẹn, bó ṣe wù kó jẹ́ ọjọ́ tàbá ṣàkú. Mo ka documentary ẹ̀ torí mo sì kéré. Ìyàwó ò believe bó ṣe rọ́ wọn jáde lásán, gbogbo gbogbo gàràgàrà, ojú tó tán sí nìyẹn.
When Abacha, I read the document recently. When Abacha died, the wife was astonished. She was taken aback, shocked. The way people just, "Oh yeah, pack out of the Aso Rock."
So ó níye ijọ́ tọ́lọ́ ti assign fún gbogbo ènìyàn tó wá sílé ayé pé ìwọ 50 years ló máa lò, ìwọ 70 years. Àwa là ń kà á pé kò pẹ́, ó pẹ́. Tí bá rán èèyàn lọ sí Ọlọ́jọ̀jọ̀, mo wá rán ẹlòmí lọ sí Oṣòdì, mo wá rán ẹlòmí lọ sí Àbújá, ṣé àkókò kan náà ló máa fi débẹ̀? Ẹni tí mo rán lọ sí Ọlọ́jọ̀jọ̀, máa wò pé ó pẹ́ jù, in the next àrírí ó wá pẹ́ jù 30 minutes, ó yẹ kó ṣe kí ni iṣẹ́ tí Elédùn àwọn olúkúlùkù ló máa sọ iye ọjọ́ tó máa lò láyé.
So when I send somebody to Olojojo, I send another person to Abuja, and I send somebody else to Mushin. You don't expect them to move at the same time. So the person that went to Olojojo, maximum 30 minutes will come. What matters in life is the responsibility or the local that the assignment that God has given to each and everyone that will determine the duration of days or years that you spend on earth.
Àwọn ọ̀jọ̀gbọ́n yìí, wọ́n sọ̀rọ̀ ní ẹsẹ̀ 5 yẹn, wọ́n ní iye ǹjẹ́ a ti pinnu ọjọ́ rẹ̀, iye oṣù rẹ̀ ń bẹ ní ọwọ́ rẹ̀ tí a ti pàlà rẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni òun kò lè ré kọjá ọjọ́ tí everybody máa lọ, ọjọ́ tó ti ń bọ̀ láyé lọ́nà ti kọ́ iye oṣù yẹn. Ó ní kò ní lé kọjá one second. Kó jẹ́ pé ó ro àmàlà lọ́wọ́, tí time yẹn bá ti time up báyìí, àwa tá a bá mọ̀ nǹkan tó ń pè timer, ibẹ̀ ló máa ṣubú sí. Àwa la máa sọ pé kìnnìkan kìnnìkan kò lè ré kọjá ọjọ́ yẹn. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀, kò sí bí wọ́n ṣe lè lépa ètò tí àkókò ẹ máa rí ẹlòmíì àti kékeré ló máa dàbí ìfọ̀ ọmọ yìí, ṣé ọmọ yìí máa pẹ́ ṣá, á dẹ̀ tún dàgbà, torí pé ọjọ́ ta ti kọ nípa rẹ̀ kò tí ì ṣe kí ni, kò tí ì pè.
And in Job chapter 14, verse 5, he says, "Seeing his days are determined, the numbers of his months are with thee. Thou hast appointed his bound, and he cannot pass it."
Nǹkan àṣírí mẹ́rin lọ́lọ́run fi ju àwọn ènìyàn lọ.
There are four secrets that God has used to outsmart man.
Àṣírí mélòó mo pè é?
How many secrets?
Àṣírí àkọ́kọ́ ni pé mo fẹ́ bi wá báyìí.
The first secret is that I want to ask us.
Bóyá ṣé ó ṣe kára àwọn PhD láàrin wa.
You might have some people who have doctorate degree now. I mean, or those who are mathematicians or statisticians.
Àbáwọn mathematician. Ẹni tó bá lè fún mi l'answer, máa fún ní bóyá 1 million, tí bá ní gan máa ya.
If anybody that can give me this answer, then I will give them 1 million. Even if I don't have, I will give you. If you can pass.
Daddy, mummy, iye ọjọ́ ọdún mélòó lọ́lọ́run sọ fún yín pé máa lò láyé?
Daddy, mommy, how many years or days did God have?
Ah, owó máa la pè é.
Máa mọ̀ wọ́n ti ṣe maths wọn jáde.
Ẹ mọ̀ sà.
Yes.
Ọjọ́ mélòó?
I have the answer. You promised me that you give me one.
Ẹ ó yá.
But also say, no one.
Praise the Lord torí àkókò.
Hallelujah.
Kò sí ẹ̀dá alàyè tó mọ̀ pé iye ọjọ́ ọdún báyìí. Tó bá gbé gbogbo àmọ́ ni, ah, gbogbo àmọ́ ṣe rere, àbí bẹ́ẹ̀ kọ́? A máa wò ó pé ah, ọ̀la ni máa kú o, ah, ìwọ tó ń bá mi jà yìí, torí ikú ló fà á o. Kò sẹ́ni tó mọ ọjọ́ yẹn sà.
Nobody knows that day. If any man knows that day, they will begin to do good, especially when it's close to that day. And they will say, "Ah, do you know why I'm just doing good to you? Because I know I'll soon die. If not for death, why will I tolerate what you are doing?"
Àwọn kan tó súnmọ́ náà pẹ́kípẹ́kí, Ọlọ́run kan máa fún wọn clue. Ẹ máa rí àwọn kan, even àwọn tó ṣe rere dáadáa kan, ọkọ̀ máa ní ìmọ̀lára pé àkókò àwọn ti ń súnmọ́, wọ́n á wá máa sọ̀rọ̀ lówe lówe, ṣùgbọ́n wọ́n lè sọ pé iye báyìí àbí ọdún báyìí àbí ìjọ. Kò sẹ́ni tó mọ àṣírí ẹ̀.
And even those that are extremely very close to God, who have worked with God, God can only give them a clue or give them a sign of feeling. And even at that, they cannot exactly point to the hour, the minute, and the day.
Bàbá wa nínú Olúwa ní chọ́ọ̀chì wa, Jésù ló lè ṣe.
Our Father in the Lord in the Jesus Can Do It program that you all know.
Láti 2020 ló ti ń sọ fún gbogbo wa pé àwọn fẹ́ kú, àwọn fẹ́ lọlé.
As at 2020, he has been telling us that he wants to go home.
Ṣùgbọ́n Ọlọ́run ò wá gbọ́ àdúrà yẹn.
God did not answer that prayer.
Ẹ wò mí, ọlẹ́ni tó bá dé oko bàbá ẹlòmíì rí, á sọ pé oko bàbá tòun ló ṣe kí ni. Ẹ wò, ọ̀run dájọ́ ayé ìlọ àárọ̀ ọ̀run rí ló fà á o.
If you have never been to anybody's farm, you think that your daddy's farm is the biggest. This heaven is sweeter than earth.
Ìgbà tí bàbá wa làwọn fẹ́ kú, àwa wá lọ gbàdúrà pé Olúwa, má jẹ́ kí bàbá kú o.
When Baba said he wants to die, we now went to go and pray that God, don't let Baba die now o.
Ẹ jọ, àwa tá à ń bá mi lọ, ẹ jẹ́ kí hallelujah.
Please, if you are with us, please shout hallelujah.
Ọlọ́run wá ránṣẹ́ sí bàbá pé Record yẹn ṣì wà lórí fóònù mi, mo lè sílẹ̀ fún wa.
God now sent a message to Baba. Our pastor have the recording on his phone.
Mo gbọ́ àdúrà ẹ o.
I've heard your prayer.
Ṣùgbọ́n àwọn kan náà ń gbàdúrà pé kí n má mú ẹ lọlé o.
But some people are also praying that I should not take you home yet.
Nǹkan tí mo ṣe tí mú ẹ lọ ni pé iṣẹ́ tí mo mú ẹ lọ sáyé, o ò tí ṣe kí ni, o ò tí pẹ́. Iṣẹ́ yẹn mo sọ pé ó máa ń determine ẹ, ó pé 50 years, ó yà kó tètè pẹ́. Ìwọ kọ́ ló máa determine, ẹni tó rán yàn iṣẹ́ ló máa determine bóyá ó pẹ́ àbí kò pẹ́.
It is that then God message back to our father that I've heard your prayer, but the assignment I gave you, you have not accomplished it. That is what I was saying earlier, that the assignment given to you will determine the duration of time that you spend on earth.
Ìgbà tí time iṣẹ́ yẹn wá fẹ́ pé last year,
When the duration was close to timing,
ní June 2024 last year,
June 2024 last year,
Ọlọ́run wá ránṣẹ́
God now sent a message.
wípé ó ku ẹyọ kan, màá mú ẹ lọ sílé fúnra mi.
Remain one and I will take you home myself.
Ní July 2024 last year,
July 2024 last year,
a wà nínú àjọ̀dún ní Èbúté Mẹ́ta.
We were in our convention in Ebute Metta.
Bàbá wa yìí wá ń bá a sọ̀rọ̀ pé tí bá kú, kẹ́nikẹ́ni má sunkún o.
He was now addressing us that if I die, let no one weep or mourn.
Ṣé rí ìhà tí àwọn kan kọ sí ikú?
The attitude of some people to death.
Àwọn kan tó bá gbọ́ ikú, wọn máa bẹ̀rù.
Some people, when they hear death, they will be panicking.
Ṣùgbọ́n àwọn kan, wọ́n tún ń yọ̀, wọ́n retí ikú.
Some people, when they hear death, they are happy, they are glad, they are expecting it.
Kí ló fà á? Nítorí ibi tí wọ́n ń lọ.
Why? Because of where they are going.
Praise the Lord.
Hallelujah.
Bàbá kú ní December 2, 2024.
Our father died December 2, 2024.
Ṣùgbọ́n kí àkókò yẹn kó tó dé, ọ̀pọ̀lọpọ̀ ló ti oṣù kan sí ìgbà yẹn gẹ́gẹ́ lèmi wípé wọ́n kú. Mo dẹ̀ fi ọmọ, mo dẹ̀ sọ fún wọn.
That exact month, a month to that time, I saw that Baba passed away, and I called the children and I told them,
Tí ènìyàn bá sin Ọlọ́run, tó mọ Ọlọ́run, ikú ò kì í bà á lẹ́rù.
If you serve God sincerely and you fear God and you do His will, you will never be afraid of death.
Paul sọ wípé, ó ní mo sòótọ́, ó ní mi ò sì parọ́, Ó ní Ẹ̀mí Mímọ́ sì ń jẹ́rìí nínú mi.
Paul said, I spoke the truth and I did not lie. And the Holy Spirit is bearing witness in me.
Nínú ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 1 ló sọ
And that is in Rome chapter 9 verse 1.
Ní Thursday stroke Friday, mo rí ìṣípayá, mo rí bàbá mi.
Thursday stroke Friday, I saw a revelation. I saw my father.
Wọ́n wá ń ṣàlàyé bí ikú àwọn ṣe ṣẹlẹ̀.
He was now explaining to me how his death happened.
Bí wọ́n ṣe jókòó báyìí, ẹni tó jẹ́ president ìjọ CAC, tó jẹ́ ọ̀gá wọn nígbà tí àwọn wà láyé,
As he sat down, that the president of CAC when he was alive, And he just called his name.
ó kàn pé orúkọ wọn ni. Ìgbà tó pe orúkọ wọn, praise the Lord, ó pe orúkọ wọn, Adéolóyè.
When he called his name, hallelujah, He called him Adeoloye.
Wọ́n ṣe bojú wẹ̀yìn báyìí, praise the Lord, bí wọ́n ṣe bojú wẹ̀yìn báyìí,
As he looked back, hallelujah, as he looked back,
wọ́n jáde nínú àgọ́ ara wọn.
And he left his body, came out And he wore a white garment,
Wọ́n wọ aṣọ funfun. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí rẹ́rìn lẹ́sẹ̀kẹsẹ̀.
And he began to smile.
Nígbà tí wọ́n wá ṣaláìsí, mo rántí pé arákùnrin wa Odùkọ̀yà Johnson Olúwàgbénga, wọ́n pè mí, wọ́n ní bàbá ti ṣaláìsí.
When he now died, I remember our brother, our late brother, to reach out to me and said, "Ah, Baba has died."
Mo ní bá ṣe rí nìyẹn o.
I said, "Yeah." I said, "Yes, that will fine."
Táwọn Yorùbá bá máa bọ̀ wá ní òkú ń ṣe kí ni?
The Yoruba Saturday you say the dead weep for the dead.
Ṣùgbọ́n àwọn ọmọye yìí, wọ́n tún wá ń sọ̀rọ̀.
But these philosophers are also saying that
Torí ní ìgbà ayé tí wọ́n, Jésù Olùgbàlà ò tí ì wá sáyé.
Because in their own days, Jesus has not come to the world.
Wọ́n wá ń béèrè ìbéèrè tí mo sọ pé òun ni àkórí ọ̀rọ̀ ìyànjú mi, pé ìbéèrè ńlá.
That is the title of my sermon. They were now asking a question which I asked that which I titled my sermon that the big question.
Ní Job 14:40, ó ní tí ènìyàn bá kú, ṣó tiẹ̀ máa tún padà yè bí?
They now ask a question: if man die, will he come back? Will he live again?
Gbogbo àwọn tá a ti bá sọ̀rọ̀ rí nílé ayé tí wọ́n ti kú, ibo gan ni wọ́n wà báyìí?
All those people that we have once interacted with and they died, where are they at the moment?
Ẹ gbọ́ mi dáadáa.
Hear me very well.
Bíbélì yìí, Ọlọ́run ló rán sáyé fún wa.
This Bible, it is God who sent it to this world for us.
Á dẹ̀ fún wa ní àwọn practical evidence.
And I will give you practical evidence to prove it.
Bíbélì yìí nìkan ló sọ ohun tó ṣẹlẹ̀ kí a tó dáyé fún wa.
It is only this Bible that told us what happened before the earth, before we came to this world.
Bíbélì yìí, òun ló sọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ nílé ayé lọ́wọ́lọ́wọ́ yìí fún wa.
It is only this Bible too that is telling us what is happening presently in this world.
Ohun tó sì máa ṣẹlẹ̀ kí ayé yìí tó parẹ́, Bíbélì yìí sọ fún wa.
And what will happen before this world comes to an end, it is still the same Bible that has told us.
Ohun tó ṣẹlẹ̀ sí àwọn ènìyàn lẹ́yìn ìgbà tó bá kú tó kúrò láyé, Bíbélì sọ fún wa.
What will happen to people after their death, this Bible has told us.
Àkọsílẹ̀ tó wà nípa bí Ọlọ́run ṣe dá ayé nínú ìwé Genesis, ẹ mọ àwọn onímọ̀ ìjìnlẹ̀, àwọn ń ṣe ẹsẹ̀ kan mo gbàgbọ́, ọ máa ṣèwádìí ẹ̀ pé ṣé bẹ́ẹ̀ bọ́ ló ṣe rí.
Researchers are not just people that will just absorb it the way you tell them. They will go back and make their own findings.
Gbogbo nǹkan tọ́lọ́run sọ nípa bó ṣe dá ilé ayé, wọ́n ṣèwádìí ẹ̀, wọ́n dẹ̀ bá bẹ́ẹ̀.
How God said He created the earth, these researchers, scientists rather, they went and made their inquiry and they found it like that.
Ní 2020, COVID ó kọlu ayé.
2020, COVID hit the world.
Ṣùgbọ́n fún many years ago, over 3,000 years ago, wòlíì kan ní Bíbélì ta pè ní Jeremiah, ó sọ àsọtẹ́lẹ̀ slaughter tó ṣẹlẹ̀ ní Italy nínú ìwé Jeremiah. Gbogbo nǹkan tí mo sọ yẹn, lọ sí Google kan lọ máa tú àṣírí ẹ̀ bóyá mo parọ́.
What happened in COVID in 2020 and what also happened in Italy, a prophet in the Bible has predicted it 3,000 years before now.
2,000 years ká tó bí Jésù, gbogbo àsọtẹ́lẹ̀ nípa ẹni tó máa bí, wúńdíá ló máa bí, bó ṣe máa gbégbé ayé ẹ̀, a kọ sínú Bíbélì kí a tó bí rárá, 2,000 years ago.
2,000 years before Jesus was born, a prophet that God has given a revelation who will give birth to him, how he will live his life and his purpose.
Ní ìgbà tí Jésù wá sáyé,
When Jesus came to this world,
ìjọba orílẹ̀-èdè Israẹli wà lábẹ́ ìṣàkóso orílẹ̀-èdè Róòmù.
The Israelites were under the rulership of the Roman Empire.
Ẹ mọ̀ pé ìlú British ló colonize wa Nàìjíríà.
You remember that it was the British that colonized us in Nigeria.
Before 1960, àwọn ló ń pàṣẹ ohun gbogbo tá à ń ṣe.
Before 1960 of our independence, they were the one dictating whatever we do and how we run ourselves.
Nígbà tí Jésù wá sáyé, orílẹ̀-èdè Róòmù ló ń pàṣẹ fún orílẹ̀-èdè Israẹli.
And before Jesus came, it was the Roman Empire that was dictating the administration of the Jew.
Gbogbo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí Jésù ṣe,
All the signs and wonder work that Jesus did.
gbogbo bóyá ṣé Jésù kú àbí kò kú,
All the experience of Jesus died or he did not die.
ṣé Jésù tá a sọ ìṣó tiẹ̀ jí dìde àbí kò jí dìde?
Did this Jesus actually resurrected? Yes or no?
Àwọn Róòmù, mi ò sọ̀rọ̀ ẹ̀sìn, mi ò sọ Bíbélì sí.
I'm not talking.
Gbogbo nǹkan tí mo sọ yẹn, lọ láìpẹ́ lọ́ máa tú.
All these things you can go online.
Rome was the empire governing many parts of the world. So wọ́n ṣe àkọsílẹ̀ pé ọkùnrin kan wà o, Jésù lórúkọ ẹ o, Pílátì gómìnà tá a kọ́ lọ sílùú Ísírẹ́lì ó pa o, ó ṣiṣẹ́ àmàjíṣẹ́ ìyanu, ó dẹ̀ jíǹde, àwọn èèyàn rí. Táwọn èèyàn ò bá rí, wọ́n á sọ pé rumour ni. Ẹ lọ láì fídíò kan wà lórí fóònù mo post ẹ̀jẹ̀ tàbí jọ wo, wọ́n ní archive Róòmù pé lóòótọ́ ni ẹni tó ṣe Jésù yìí olùgbàlà ni, bó dẹ̀ ṣe jíǹde ìṣojú àwọn èèyàn bá ó tún lọ sókè.
They stumbled on an archive in the Roman Empire in their library. They discovered that it was written that when Jesus died, That truly that the government, the governor they sent to them in the Israelite was Pilate. And when he got there, and that Jesus, there was a man that was going around doing miracles and performing wonders. He died and he resurrected. In fact, when he was ascending back to heaven, he was ascending back to heaven public eye, and there was witnesses who gave account of it.
Tí ẹ bá ní àrùn ojú,
If you have problem with your eyesight, and I'm now an optician, I work with I fix eye challenges.
tí mo wá jẹ́ optician, mo máa ń ṣiṣẹ́ ojú. Ẹ wá wá sí ọ́fíìsì mi pé, "À, dókítà, mi ò lè rí wọn dáadáa.
I now come to I now come to the hospital, the clinic, and say, "Please, doctor, I'm having eye problem.
Ẹ kí ni mo lè ṣe?"
What can I do?"
Mo wá fẹ́ kọ oògùn tẹ́ máa lò fún yín.
And I want to prescribe
Number one, èmi tí mo fẹ́ kọ oògùn, èmi náà lo glass.
And me that I'm prescribing drug, I'm using glasses.
Glass mi wá wà wájú table mi báyìí.
And my glass was in front of me like this.
Mo wá ń wá kiri pé glass yìí dáa.
And I'm not looking for it. Where's this?
Ìwọ tójú dùn gan, ó wo glass.
You that you have eye problem, you can even see my glass.
Ṣé tí bá kọ oògùn yẹn fún yín, ṣe bá lò?
If I prescribe that drug, will you use it?
Ẹ sọ̀rọ̀.
Will you use it?
Ẹni tí ò bá jíǹde ò lè ṣèlérí àjíǹde fún àwọn ẹlòmíràn.
Anybody that did not resurrect cannot promise resurrection for anybody.
Jésù kú, ó jíǹde.
Jesus died and resurrected.
Ó ní, "Èmi ni àjíǹde àti ìyè."
Oh, I am the resurrection and the life.
Ó ní ẹni ìbéèrè tí àwọn ọ̀jọ̀gbọ́n yẹn, torí ìgbà yẹn Jésù ò tí wà, gbogbo iye tí Jésù kò yẹ, ó wà mọ́ pé ilé ayé ta tiẹ̀ níyì. Mo sọ fún wa pé Jóòbù ló lówó jù láyé, òun ló lówó wà ó pé ṣé ká bá tiẹ̀ kú, ṣá tiẹ̀ máa tiẹ̀, kí ló máa ṣẹlẹ̀ sí wa náà?
Job and his wise friends, they were now doing that. Look, he was the richest man then. He was now saying, "Ah, if I die, what will happen to all this world? Will I even come back to this earth?"
Ẹ bá ń ka John 5,
Please help me read the book of John chapter 5.
verse 22 to 27. Mo ti ń parí báyìí.
I'm rounding up.
Mo ti sọ pé àní lòjò, àní pẹ́ ju one hour lọ.
John chapter 5, verse
22 to 27.
22 to 27. But the Father shaking can English.
Ẹ kà á Yorùbá.
Kò sí Yorùbá lọ́wọ́.
Nítorí pé 22 àbí?
Yes.
Nítorí pé gẹ́gẹ́ bí bàbá tí ń jí òkú dìde,
Nítorí pé gẹ́gẹ́ bí bàbá ti ń jí òkú dìde,
ó sì ń sọ wọ́n di ààyè.
Ó wá àwọn tó kú nínú Kristi yìí, ó sọ wọ́n di ààyè.
Those that died in Christ, he was making them life.
Bẹ́ẹ̀ ni ọmọ sì ń sọ àwọn tí ó fẹ́ di ààyè. Nítorí pé bàbá kì í ṣe ìdájọ́ ẹnikẹ́ni, ṣùgbọ́n ó ti fi gbogbo ìdájọ́ lé ọmọ lọ́wọ́,
Ó fi gbogbo ìdájọ́ lé Jésù ọmọ lọ́wọ́.
He has handed all over.
Kí gbogbo ènìyàn kí ó lè máa fi ọlá fún bàbá. Ẹni tí kò bá fi ọlá fún ọmọ, ó fi ọlá fún bàbá tí ó rán an. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá gbà
Tó bá gbọ́ ọ̀rọ̀ mi, àwọn ọ̀rọ̀ tá à ń sọ níṣẹ́jú, ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ náà,
tí ó bá sì gba ẹni tí ó rán mi gbọ́, ó ní ìyè tí kò ní pẹ̀kun. Òun kì yóò sì wá sí ìdájọ́, ṣùgbọ́n ó ti ré ikú kọjá bọ́ sí ìyè.
Kò ní wá sí ìdájọ́. Ẹni tó bá gba Jésù ọmọ gbọ́, nígbà tó bá kú, kò ní lọ sínú ìdájọ́ tó máa fi lọ sọ́run àpáàdì, ṣùgbọ́n ó máa ré ikú kọjá bọ́ sínú ìyè.
Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, wákàtí náà ń bọ̀, ó sì dé tán nísinsìnyí, nígbà tí àwọn òkú yóò gbọ́ ohùn ọmọ Ọlọ́run.
À ń dáhùn ìbéèrè yẹn. Àwọn tó ti kú tó gba Jésù gbọ́ nígbà ayé wọn, wọ́n máa gbóhùn ọmọ Ọlọ́run.
We are answering that question.
Àwọn tí ó bá gbọ́ ọ yóò sì yè. Nítorí pé gẹ́gẹ́ bí bàbá ti ní ìyè nínú ara rẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ó sùn fún fi ó sì fi fún ọmọ láti ní ìyè nínú ara rẹ̀.
Ó sì fi fún ọmọ,
Ó sì fún ní àṣẹ láti máa ṣe ìdájọ́ pẹ̀lú.
Ọmọ ló fún ní àṣẹ. Jésù ní Olúwa.
He is the child, he is the son that he gave the authority.
Bàbá ló fún ní àṣẹ yẹn.
It is father that gave him that authority.
Nítorí tí òun ń ṣe ọmọ ènìyàn.
Yes, ó ti tó bẹ́ẹ̀. Ẹ bá ń lọ sí John 11, ẹ kò bá ń ka, ẹ bá ń ka láti 21 dé 27 bí a ṣe fẹ́ parí báyìí.
John 11, 20,
John 11:21 to 27. Nítorí náà, nígbà tí Màtá gbọ́ pé Jésù ń bọ̀ wá, ó jáde lọ pàdé rẹ̀, ṣùgbọ́n Màríà jókòó nínú ilé. Nígbà náà ni Màtá wí fún Jésù pé, "Olúwa, ìbá ṣe pé ìwọ ti wà níhìn, arákùnrin mi ìbá ti kú. Ṣùgbọ́n nísinsìnyí náà mo mọ̀ pé ohunkóhun tí ìwọ bá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run yóò fi fún ọ." Jésù wá dá lóhùn wípé, "Arákùnrin rẹ yóò jíǹde." Màtá wí fún pé, Mo mọ̀ pé yóò jíǹde ní àjíǹde ní ìgbẹ̀yìn. Màtá gan mọ̀ pé ẹni tó bá gba Jésù gbọ́ tó kú, ọjọ́ kan ń bọ̀, ó máa jíǹde padà.
Martha even know that whoever accept Jesus Christ, on the day of resurrection, they will resurrect back.
Ẹ wá wo ìdáhùn láti Jésù fún ìbéèrè Jóòbù.
Now listen to the answer that Jesus gave back to the question of Job.
Ó ní Jésù sì wí fún pé èmi ní àjíǹde àti ìyè, ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò ṣe kí ni? Bí ó tilẹ̀ kú, yóò ṣe kí ni?
I am the resurrection and the life. He that believeth in me, though he were dead, yet shall he live.
Ẹ jẹ́ n fún yín ní àṣírí kan.
Let me give you one secret here.
Ẹ mọ̀ pé Yorùbá jinlẹ̀ púpọ̀.
You know, Yoruba is a deep culture.
Tí ènìyàn bá kú,
When somebody die,
wọ́n á ní ó di àrìnàkò.
Say he has
Ó dojú àlá. Praise the Lord.
Hallelujah.
Èwo ló tún dì, àbí ṣé méjèèjì ẹnìkan ló dì? Praise the Lord. Ẹ àwọn kan rìnà kò wọ́n o.
Some people mysteriously meet them.
Ìwọ́n mo fẹ́ lọ sínú Angle yẹn.
Encounter them. I don't want to go into that.
Ṣùgbọ́n nígbà tí gbogbo ọmọ Ọlọ́run tòótọ́ bá kú, báwa Kìrìsìtẹ́nì máa ṣe ń mọ̀ lélẹ̀, kó tiẹ̀ tó kú gan, àwọn kan á ti máa rí ìṣípayá pé ah, mo máa rí lágbájá nínú aṣọ funfun. Ẹlòmíì, irú àwọn bàbá wa yìí, mo ti ọ̀pọ̀lọpọ̀ ló ń rí wọn ṣeré. Mo dẹ̀ gbàgbọ́ pé bọ̀dá wa tí à ń sọ yìí, wọ́n ń rẹ́rìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Yes, torí pé ẹni tó bá gba Jésù gbọ́ tó sìn, gbogbo alájẹ gbèsè kú o, àbí bẹ́ẹ̀ kọ́?
We are all debtors to death.
Ọjọ́ kan ó máa kan gbogbo wa.
One day it will come to everybody's turn.
Gbẹ́gbọ́n mi, àwọn kan ti gbégbé ayé wọn débi pé wọn ò bẹ̀rù ikú.
Some people have lived their life holiness enough that they are not afraid of death.
Torí pé wọ́n tiẹ̀ ń retí ẹ̀ ní.
They are even expecting death.
Torí pé wọ́n ń lọ sí ibi tó dáa ju ayé yìí lọ.
Because they are going to somewhere that is better than this world.
Ó sọ fún wa, ọjọ́ tó bá ti bí ènìyàn, kò sí ìsinmi fún.
The day man is born, no more rest.
Kódà ọjọ́ tí ìyá bá ti lóyún ọmọ báyìí, àtọ́jọ́ yẹn ló ti bẹ̀rẹ̀ sí mí. Ó dìgbà tó bá mí èmí kẹyìn. Tó bá dẹ̀ mí èmí kẹyìn, tí yóò bá gba Jésù gbọ́, ó ń lọ sínú iṣẹ́ oró nínú iná àìjó àìnípẹ̀kun.
From the day a baby is conceived and he start breathing inside the mother's womb, since that day he has started the race and he does not have rest. But the day he dies, if he does not rest in Christ, he is going to hellfire.
Ó sọ fún wa pé ohun gbogbo, any information ta nílò láyé wà ní Bíbélì, ní Ámọ́sì orí 9 ẹsẹ̀ 2.
In Amos chapter 2, Exodus chapter 9 verse 2.
Gbogbo nǹkan tí mo sọ, mo ní ká lọ máa ṣèwádìí ẹ̀, bóyá irọ́ mo wá pa mí o.
I have told you that everything that I'm saying, please go and make your research.
Bíbélì sọ níbẹ̀, ó ní bí ẹ tilẹ̀ wa ilẹ̀ dé ọ̀run àpáàdì.
The Bible said that even if you can dig down to hellfire,
Ọ̀run àpáàdì, ìlú iná, ó ń bẹ lábẹ́ ayé tí a wà yìí.
The hellfire that we are talking about is under the earth that we are talking about.
Ní Russia, àwọn òyìnbó, ẹ mọ̀ pé àwọn òyìnbó lọ́wọ́lọ́wọ́ ta wà yìí sọ, wọ́n fẹ́ kọ́ ilé sórí moon.
You know, at present, the white people, they are making a lot of in-depth that they want to build houses inside the moon.
Wọ́n pé kí ló tún kù tá tún lè wà, wàhálà wo la tún lè wà?
They now begin to make a research and say what their inquisitiveness was digging for more.
Titanic tó ti parẹ́ láti ọdún wọn, wọ́n tún ń ṣèwádìí, àwọn kan tún kú síbẹ̀, àwọn kan tún lọ pé ó yá àtúgbà àtúfẹ́, wọ́n ti à ń ṣèwádìí kiri.
The Titanic that crashed for several years back, they went back and started making research why some people died and they are still in
Wọ́n wá gbẹ́ ilẹ̀, wọ́n wá gbọ́ ariwo kan tó ń jáde láti inú ilẹ̀ wá.
They were now digging the ground and they now started hearing some voice after some thousands of kilometers.
Àwọn Russian scientists.
And the Russian scientists.
Wọ́n wá wá mic tí wáyẹ̀ strong, wọ́n sọ sísàlẹ̀ ibi tó lè dé, wọ́n wá ń gbọ́ ariwo àwọn ènìyàn tí wọ́n kú, tí wọ́n mọ Jésù, tí wọ́n wà lọ́rùn àpáàdì, wọ́n ṣe ń pariwo igbe oró. Wọ́n wọ́n gbà àṣẹ ọ̀run àpáàdì táwọn Kìrìsìtẹ́nì máa ń sọ àṣìlò torí àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọn ò ní gbà kọ́kọ́ gbọ́ tí wọ́n bá ṣe kí ni.
The researchers then, when they dug thousands of kilometers, they now later discovered that the heat was very is unmeasurable. They now threw in a mic with a long rope and they started hearing the cry and voice of people weeping, agony. They now said that means this hellfire that the Christians are talking about is genuinely true.
Inú ìwé Ìfihàn orí 20 ẹsẹ̀ 15.
In book of Revelation chapter 20 verse 20:15, from verse 11 down to there.
20:15. Láti ẹsẹ̀ 11 wá sálẹ̀, ó ní Lẹ́yìn ìgbà tí a bá kú, gbogbo wa máa tò síwájú ìtẹ́ ìdájọ́ Ọlọ́run.
That after all we are all dead, we will all line up without the presence of the judgment of God.
Ó ní ẹnikẹ́ni tí a kò bá rí orúkọ rẹ̀ nínú ìwé ìyè,
Anyone that his name is not found in the book of life, throw him into the lake of fire.
a sọ sí adágún iná. Àwọn kan ní màá mọ tí débẹ̀ wípé tọ́lọ́run bá ní bá inú ọkọ̀ bí Ọlọ́run akọ̀ sọ mí, màá kọ̀ bọ́ sódì kejì ọ̀run àpáàdì.
Some people will stupidly say that, ah, I will drink so stupid that even when God wants to throw me, I will just fling myself over beyond the hellfire.
Torí pé kò mọ ẹni tí Ọlọ́run ṣe.
Because he doesn't know who God is.
Ní àkótán, ẹ̀yin ará,
In conclusion, my brother,
arákùnrin wa Odúkọ̀yà Johnson Olúgbénga ti ṣe tiwọn, wọ́n ti kọjá lọ.
Our brother Odukoya Olugbenga Johnson he has lived his own life and he has gone.
Mo ti mọ Pàpẹ́ kí wọ́n tó máa wá ṣọ́ọ̀ṣì wa láti bí ọdún 2004.
I have known Pape for about 20 years or so.
Màá sọ àwọn kankan tẹ́ máa fi mọ̀ pé mo mọ̀ wọ́n dáadáa.
I will say some things, some few things that you know that.
Nígbà tèmi náà kéré, mo rò pé bọ́ọ̀ ni màá gbá tí bá dàgbà.
And when our pastor was there, he thought he was going to play football when he grew up.
Praise the Lord.
Hallelujah.
Real Madrid ní pàpẹ́ support.
Real Madrid is Pape's club.
Ó ní match kan tó máa ń gbá Saturday, oníwòwò àtàláṣọ, àbí ṣé mo gbà á? Ìgbà yẹn báyìí, pàpẹ́ máa sá kiri ni.
Pape was always run up and down.
Ẹ̀yin kẹ̀, ẹ̀yin kẹ̀.
He's always run up and down.
Praise the Lord.
Hallelujah.
Bẹ́ẹ̀ lọ́mọ máa bólúkúlùkù ṣẹ̀fẹ̀.
Then you be joking with everybody.
Ó ní ìbùkún ni fún àwọn tó sùn ní Olúwa.
The blessed are those that sleep in the Lord.
Torí pé iṣẹ́ ọwọ́ wọn tọ̀ wọ́n lẹ́yìn.
Because their handiwork shall go with them.
Daddy, tí bá lọ sóṣòdì, àwọn èèyàn máa ní abèrè ọ̀nà kì í ṣèrè ọ̀nà, kò ń ṣe bí àbókí o. Mo ti béèrè lọ́wọ́ àbókí, máa gbé ẹ lórí ọ̀kadà. Àbí ṣé you know I go, I know, igbó ló gbé ẹ lọ o. Praise the Lord.
Hallelujah.
Mo ń lọ sóṣòdì, mo bi daddy pé, "Daddy, ẹ jọ̀ọ́, ibo lọ lọ sóṣòdì?" Á lé èmi náà mọ̀, but ẹ tẹ̀lé mi lẹ́yìn. Ṣé ó yẹ kí n tẹ̀lé wọn? Jésù ní èmi ní ọ̀nà,
Jesus said, "I am the way, the truth, and life."
òtítọ́, àti ìyè. Kò sí ẹnikẹ́ni tó lè dí ọ̀dọ̀ bàbá bí ó ṣe nípasẹ̀ mi.
No other one that can get to the Father except through me.
Tó bá jẹ́ pé òtítọ́ ni ọ̀rọ̀ yìí tàbí irọ́ ni,
So, but if what Jesus said is true or lie, one day we all know.
ọjọ́ kan gbogbo wa máa mọ̀ o. Ṣùgbọ́n ó ti máa pẹ́ jù fún àwọn ẹlòmíràn.
It will be too late for some people.
Ó ní ìgbó kò sí anybody tó tún sọ ọ̀rọ̀ ẹ̀.
No man has ever said that. No prophet.
Tí bá fẹ́, because I'm a theologian.
Onímọ̀ ìjìnlẹ̀ Bíbélì ni mí.
Ọkùnrin kan náà wà tá a bí láyé yìí tó yẹ pé bàbá ò bá ìyá ẹ̀ dàpọ̀ tó fi bí.
There's a man that was also born on earth that his father did not conjugate with his mother before the He was the one that created the religion Buddhism.
Òun ló dá ẹ̀sìn Buddha sílẹ̀. Ìyá ẹ̀ ascend wọnú àwọn ẹ̀mí lọ.
His mother ascended into the spirit realm and she conceived.
Ó dẹ̀ lóyún. Ṣùgbọ́n ó kú dè ní olónìí.
He died today.
Ẹgbọ́n nínú ẹni tó sọ pé èmi lè ọ̀nà, tó dẹ̀ kú, tó dẹ̀ jíǹde, tó dẹ̀ sọ pé lọ́jọ́ ìkẹyìn, torí pé mo jíǹde, mo fún yín ní proof, màá jí ìwọ náà dìde. Àtẹni tó bí pé ibo lọ̀nà òwe, èmi ò mọ̀nà o, ẹjọ́ ta ló yẹ ká tẹ̀lé?
If somebody died and he resurrected and he now came to you and said, "Look, you can see I've resurrected. On the last day, I will resurrect you and you will resurrect with me." And somebody that said, "Don't worry, just follow me. I don't know the road, but just follow me."
Jésù sọ pé ní ọjọ́ ìkẹyìn, àwọn kan máa jíǹde sínú ìdájọ́.
So Jesus said, in the last day, some people are going to arise into judgment.
Àwọn kan sì jíǹde sínú ìyè.
Some people will rise into life.
Ẹ wò mí, ẹ wò mí, Ọlọ́run jẹ́ Ọlọ́run ìfẹ́.
God is a God of love.
Lọ́pọ̀ ìgbà tọ́rọ̀ ìbá rú ẹ lójú, kò sọ pé Ọlọ́run, ọ̀pọ̀ ń gbọ́ mi o.
Most time when you are confused with this statement, just say, "God, I know you are hearing me."
Oríṣiríṣi tiẹ̀ là ń gbọ́ sí.
You are even hearing several things.
Tó bá jẹ́ pé lóòótọ́ Jésù ìlọ́nà, farahàn mi.
If truly and Jesus is this way, appear to me.
Ẹ lọ sí online.
Go online.
Láwọn Asian country, àwọn Jésù farahàn wọ́n mọ̀ lọ́wọ́ láti
Asian countries. Jesus is appearing to them one on one.
Pé èmi ni olùgbàlà.
That I am the Savior. No one.
A ó sì wàásù ìhìnrere ní gbogbo òpin ilẹ̀ ayé
And we shall preach the gospel to the end of the earth as a witness to everyone.
gẹ́gẹ́ bí ẹ̀rí fún gbogbo ènìyàn. Ní ìgbà náà ni òpin yóò dé.
And then the end shall come.
Torí lọ́jọ́ ìdájọ́, Ọlọ́run bí pé, "Ah, ọ̀gbẹ́ni, ó ò gba Jésù gbọ́, ó ò lè wọ̀run. Ṣé ò tiẹ̀ gbọ́ pa Jésù inú máa mi ò máa àwọ̀?" Ọlọ́run kọ́ play video gbogbo ọjọ́ yẹn, ọmọ kékeré ó máa sọ fún ẹ, ó ti late o.
When the day of judgment, God will not want to owe anybody any excuse. So when say, "Ah, have you not heard of Jesus?" Ah, you want to play Jesus? Ah, God, I did not hear. Ah, no, look at the video. Somebody at one day, at one time or the other, this young person preached the gospel.
Tó bá jẹ́ pé owó la fi ń wọ ọ̀run, tálákà ò ní débẹ̀.
If it is by money that we get to heaven, no poor man will get to heaven.
Lázaro tálákà débi pé òun àtajá ló máa ń struggle fún oúnjẹ.
Lazarus was so poor that he was struggling his daily meal with the dogs.
Ṣùgbọ́n ní ìgbà tó kú, Bíbélì sọ pé àwọn áńgẹ́lì wá gbé.
But when he died, The Bible said the angels came to carry.
Mo sọ fún wa pé Bíbélì, ohun tó ń ṣe àwọn kan ní tó bá dẹrùn, tó bá jẹ kó máa bá wọn jẹ. Ṣí ta ló sọ fún ẹ pé kọ́ ló ń jẹ? Bíbélì sọ fún àwa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Some people will say that, ah, when you get to heaven, if they eat baked pap, eat it. Who told you that they eat baked pap in heaven?
Kò sí ṣáláńgá lọ́run.
There is no soakaway in heaven.
Oúnjẹ ìyè là ń jẹ.
You are eating the food of life.
Praise the Lord.
Praise ẹ̀yin Olúwa lógo.
Lázárù ó tálákà láyé, ṣùgbọ́n ó wọnú ògo lọ.
Lazarus. He was poor on earth, but he went into glory.
Ah, ọlọ́rọ̀, ó lówó láyé.
The rich man, he was rich on earth.
Wọ́n fi Jésù lọ.
They introduced Jesus to him.
Àwọn ilé ò mọ anything.
So they don't know anything.
Ó kú sínú ipò yẹn.
He died in that state.
Bíbélì sọ pé ó la ojú rẹ̀ sókè sínú iṣẹ́ oró.
The Bible said that he opened his eye into the torment of the hellfire.
Ó wá ní ẹjọ́ ẹ̀rún ẹni tó ti kú, ọ máa gbàgbọ́ pé ẹ jẹ́ kó lọ sọ fún wọn pé Inú ìjà ni mo wà bí.
The rich man was now pleading that please send somebody from here to go to the earth and tell them that I'm suffering down here.
Wọ́n ní wọn kò wọ́n ń ṣe bẹ́ẹ̀.
That we don't do that.
Wọ́n ní Mósè láyé.
They have Moses on.
Wọ́n láwọn pásítọ̀ tó ń sọ fún wọn
They have pastors that we have sent to them.
Torí pé ọlọ́rọ̀ mọ pàtàkì tó fi àwọn arákùnrin rẹ̀ sí.
Because the rich man knows the position he left his own people on earth.
Ó ní tí wọn bá gbàgbọ́, wọ́n máa wá bẹ́ẹ̀ níbi tí ó wà.
He said, if they don't believe my servant, they will come and meet you in this state.
Ọjọ́ kan, ó pẹ́ ó yá.
One day, Later or sooner,
Ọ̀rọ̀ pé ọ̀rọ̀ tí ò dákọ́ lélẹ̀.
This is not about this about-
Ó ṣeé ṣe kí anybody wá wà níbi tí ò ní rí parí ọdún yìí. Ó ṣeé ṣe.
It's possible that some people are here, they will not see the end of the year. It's not about the Bible.
Ẹ má jà bẹ̀rù ikú.
Don't be afraid of death.
Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run.
Fear God.
Torí pé Ọlọ́run ló dá ikú.
Because it is God who created death.
Ó sì ní agbára láti sọ ẹni tó bá kú kó sọ ọ́ di àyè.
And he has the power to turn he who is dead to alive.
Torí náà, ìwọ tó bá wà níbí ní ọ̀sán yìí, ó wá wò pé ṣé Jésù tó ń sọ yìí, èmi ò máa rí sí gbogbo èyí tó ń sọ yìí.
And for you that you are here this afternoon,
Mo ti sọ pé Ọlọ́run lè ṣàánú pé kó béèrè pé Olúwa, ṣé lóòótọ́ ni Jésù nìkan ní ọ̀nà? Kó béèrè tọkàntọkàn.
I've told you, just be sincerely in your heart, in your own private corner, just Go, just, is Jesus the true road?
Go online, go online.
Who are those that Jesus encountered in different religions?
Ní onírúurú ẹ̀sìn Wọ́n sọ pé lóòótọ́ ni Jésù ni Olúwa.
That say truly Jesus is the Lord.
Torí pé ọjọ́ kan ń bọ̀, ó máa pẹ́ jù fún gbogbo wa.
Because one day is coming, it will be too late for everybody.
Tí ènìyàn bá kú, tó bá ti fẹ́ kú, á rí ikú báyìí.
If man die, When he wants to die, you see death.
Ẹ̀dá ni ikú.
Death is living. Is a being.
Ikú ni ọ̀tá ìkẹyìn tá ó parun.
It's a creature. Death is the last creature that will be destroyed.
Á rí ikú yẹn bó ṣe ń bọ̀ báyìí.
You will see the death coming, but the people around him will not see.
Àwọn tó yí ká ò ní rí. Ikú á sọ fún, ọmọ ènìyàn, àkókò ẹ ti pé o.
Death will not say, Son of man, the time is up.
Ẹlẹ́dàá ló rán mi wá.
Your maker has sent me.
Á ní mi ò tí ì ṣe tán.
He say, I'm not prepared.
Ọmọ ènìyàn, kò à ń gbọ́ excuse.
The death will not say, Son of man, no excuse.
Àkókò ti tó.
Time is up.
Á dẹ̀ mú.
And you take him.
Ó lọ nìyẹn.
It's gone.
Á wá kù, á kù sí ọwọ́ ẹ̀.
You will now be left with his handwork with God.
Á kù bóyá ọmọ Jésù àbí ọmọ Jésù.
You will not be left whether he knows Jesus or not.
Ọjọ́ tí àwọn èèyàn bá máa péjọpọ̀ fún èmi àti yín báyìí,
The day people will gather together like for you and I,
ṣé a máa máa rẹ́rìn-ín ni àbá máa máa sọkún bí bàbá wa?
are you going to be crying, weeping where you are or laughing?
Ọ̀rọ̀ tí bàbá wa sọ fún wa kẹ́yìn nìyẹn.
That was the statement our father Our father told us that when I die on earth, you might be mourning, but I will be laughing.
Ó ní nígbà tí bá kú láyé, ó ní ẹ̀yin lè máa sunkún, èmi á máa rẹ́rìn. Mo ní mo rí bàbá lóru mọ́jú tọ́ọ̀lù Wọ́n wọ aṣọ funfun, wọ́n rẹ́rìn.
I saw our father. He was wearing his white garment and was laughing.
Torí pé fún ẹni tó mọ Jésù, ikú jẹ́ ọ̀nà sí ìyè.
For those that know Jesus, Death is the way to heaven.
Ẹ má jẹ́ abẹ̀rù ikú.
Don't let us be afraid of death.
Ẹ jẹ́ bẹ̀rù ẹni tí ó dá ikú,
Let's be afraid of he that created death, and that is Jesus.
tí í ṣe Jésù Olùgbàlà. Ẹ jẹ́ á di ojú wa.
Let us close our eyes.
Bóyá o wà bí,
Maybe you are here.
ó wá wò pé ah, mi ò máa fẹ́ sunkún.
Ah, I don't want to weep.
Mo sọ fún ẹ kó dá mi lójú pé bọ̀dá Gbẹ̀ngà rẹ́rìn níbi tó wà báyìí.
I said I'm sure that Brother Gbenga is laughing where he is.
Torí mo mọ̀ pé wọ́n rí àánú ìkẹyìn gbà.
But because he found the last mercy with you.
Ẹgbọ́n mi, àtìgbà tí mo ti ń sọ̀rọ̀ yìí, kéèyàn máa jó nínú iná.
Imagine since the time I've been talking, somebody is burning inside the hell.
Praise the Lord.
Ah, hallelujah.
Kó máa jó nínú iná, ó máa máa rẹ́rìn ní sà.
Will the person laugh?
Kò ní rẹ́rìn. Ọkọ̀ obìnrin kan gbà yẹn ta kéré ló jóná kò kú.
They call one woman one time that she born, she didn't die.
Praise the Lord. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí mo sọ yìí, wọ́n ṣèwádìí inú ayé àti inú àwọn àpáàdì tí wọ́n research yẹn. Wọ́n rí pé inú àwọn àpáàdì 1,000 times tó fi ju inú ayé lọ. Bíbélì jẹ́ sọ pé ẹni tí ò bá gba Jésù, tó bá ti mẹ́mìí kẹyìn báyìí, ó wọnú iná lọ. Tó bá mí jáde, iná ni. Kò ní mumi mọ́ láyé àti láíláí, kò ní rẹ́rìn mọ́ láyé àti láíláí. Wọn Bíbélì sọ pé igi oró wọn á máa lọ láì àti láíláí.
The Bible made us to understand that whoever misses heaven and reject Jesus Christ, they will, at their point of death, they are going to the hellfire. They will never laugh, they will never drink water, they will never breathe life again.
Torí ọjọ́ tó bá máa pè mí àti yín.
Because the day that will be that will that will that it will get to you and I turn.
Ẹ jẹ́ á di ojú wa.
Let's close our eyes.
Bóyá o tiẹ̀ fẹ́ fayé ẹ fún Jésù.
Maybe you want to give your life to Christ.
Torí ọjọ́ tó bá máa kàn wá.
Because the day it will get to you,
Torí gbogbo wa ló máa kàn ó.
because it will get to everybody.
Ó ti kan arákùnrin wa báyìí.
He has gotten to our brother now.
Àmọ́ ẹni tó tún kàn.
We don't know who next.
Ṣùgbọ́n ọjọ́ tó bá máa kàn wá, ká máa rẹ́rìn pé a wọnú ìsinmi.
But when it will get to you, so that we can laugh, that we have gotten to the rest.
Àwọn tó mọ Jésù, tó kú sínú Jésù, wọ́n sinmi láyé àti láíláí.
Those who know Jesus and died in Jesus, they have rested forever and ever.
Ebi ò tún pa wọ́n mọ́.
They can never be hungry again.
Wọn ò sunkún mọ́.
They will never weep again.
Báwọn tó lọ sọ́run àpáàdì, wọ́n máa kígbe oró láyé àti láíláí.
But those that want to hellfire, they will keep crying and be scorning for torment.
Wọ́n bá lanu, iná á wọnú wọn.
If they open their mouth, fire will come into their mouth.
Iná á gbé tí wọn jáde, á gbé àìsí wọn jáde.
Fire will come out of their ears and bum bum and all the patterns.
Tó wá burú jù ní wípé ibẹ̀ ló máa wà láyé àti láíláí.
And the worst of all is that that's where they will be ever, forever and ever.
Tó bá fẹ́ fayé ẹ fún Jésù, sọ pé Jésù, ṣàánú fún mi o.
If you want to give your life to Jesus, say, Jesus, have mercy on me.
Ó ní ìwọ lolùgbàlà.
He said you are the savior.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ó yá, gbà mí là.
If truly you are the savior, save me.
Mi ò fẹ́ mọtí mọ́ o.
I don't want to drink again.
Mo ò fẹ́ parọ́ mọ́.
I don't want to lie.
Mo ò fẹ́ bayé jẹ́ mọ́.
I don't want to destroy the world.
Mo ò fẹ́ ṣèwà búburú mọ́.
I don't want to do bad things again.
Gbọ́ ọkàn mi là.
Save my soul.
Gbọ́ ọkàn mi là.
Save my soul.
Ọjọ́ tí bá máa kúrò láyé, mo ò fẹ́ sọkún kíkorò.
That the day that I will leave this world, I will not want to weep in darkness.
Mo ò fẹ́ gbé ká àbámọ̀ bẹ́ẹ̀
I don't want to tongue the finger of regret in my mouth.
Ó dẹ̀ sọ ń gbà yẹn.
Ah, and I heard it that day.
Ọlọ́run, ó yẹ fún mi láǹfààní kan.
God will not be pleading for a minute that God give me that again.
Ọlọ́run ní mo fún ẹ ní 70 years.
God said, "I gave you 70 years.
Ó ló wá béèrè fún àǹfààní kan.
I gave you 70 years, you didn't repent, and you are asking for one minute."
Kò logical.
It's not logical.
Jésù, ṣàánú fún mi.
Jesus, have mercy upon me.
Ìwọ ní ọ̀nà, òtítọ́ àti ìyè.
You are the way, the truth, and the life.
Kò sẹ́ni tó máa dé ọ̀run bí kò ṣe Bá mi pàdé.
No one will get to heaven without Jesus Christ. Encounter me.
Torí ọjọ́ tí bá máa fi ayé yìí sílẹ̀, mo fẹ́ wọnú ẹ̀mí lọ.
Because the day that you are going to leave this world, I want to move into my joy of laughter.
Mo fẹ́ lọ sinmi ní tòótọ́.
I want to go and rest truly in you, O Lord.
Thank you, Jesus.
Ẹ ṣé bàbá, ẹ ṣé Jésù.
Lórúkọ Jésù Olúwa wa.
Amen.
Bàbá, ní orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Ẹ jẹ́ a ṣàmín dáadáa. Bàbá, ní orúkọ Jésù.
Àmín Jésù.
A gbé yín ga.
We lift you up.
Torí pé ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún rere.
That all things work together for good.
A dúpẹ́ lórí ayé arákùnrin wa.
I thank God for the life of our brother.
Brother Gbénga Odúkọ̀yà Johnson.
Our brother, Brother Gbenga Olukoya Johnson.
Torí pé nígbà tí àkókò wọn tán, ẹ mú wọn lọlé.
Because at his own time, at your own time, you took him up.
Àwọn kan lọ́jọ́ bí lọ́jọ́ kan náà lọ́ṣọ́kú lọ́jọ́ kan náà.
There are some people that they gave birth to and they died that same day.
Torí náà, a dúpẹ́ fún ìgbé ayé tí ẹ ràn wọ́n lọ́wọ́ láti gbé.
I will thank you for the life that you are giving him to live.
Fún ìdí èyí, Olúwa gbọpẹ́ wa.
Àmín Jésù.
Olúwa wa ń bẹ̀ ọ́.
Lord, we are pleading for all those that are left.
Gbogbo àwa tá a kù sẹ́yìn. A fẹ́ ṣi ayé wa lò.
We don't want to misuse our life.
Agbára láti mọ̀ ọ́.
The power to know you and to serve you.
Láti sìn ọ́. Lórúkọ Jésù, Olúwa gbé wọ̀ wá.
Àmín Jésù Kristi.
Gbogbo ẹni tí ó fẹ́ fi ayé wọn fún Olúwa Jésù.
All those that want to give their life to Christ,
Mo gbà ní àdúrà, Olúwa bá ọkàn wọn pàdé.
I pray that you encounter them in the name of Jesus Christ.
A fi gbogbo ètò tó kù lé ìwọ Olúwa lọ́wọ́.
Leave all the remaining procedure into your hand, Lord.
Lórúkọ Jésù, Olúwa darapọ̀ pẹ̀lú wa.
Lord, and join, gather with us in the name of Jesus.
Aburú kan, ó kéré ó tóbi, má jẹ́ ó ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni wa.
Evil, long or short, may not ever happen to any one of us.
A fi ìdílé tí wọ́n fi sílẹ̀ lé ìwọ Olúwa lọ́wọ́.
The family that he has left behind, we hand it over to you.
Ààbò rẹ lórúkọ Jésù tó dájú lórí wọn.
May your protection be assured over them in the name of Jesus.
A dúpẹ́ tó egbò ti ṣe bẹ́ẹ̀.
Thank you because you have answered.
Ní ìkẹyìn ayé tàwa náà, nígbà tá a máa fi ayé yìí sílẹ̀, Olúwa kà wá yẹ ní ìjọba rẹ.
In the last day of our life, when we are leaving this world, Lord, count us worthy in your kingdom.
A dúpẹ́ tó egbò ti ṣe bẹ́ẹ̀.
Thank you because you have answered.
Ògo ni forúkọ rẹ o.
Glory be to your name.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ a pàtẹ́wọ́ fún Jésù.